Ìdárayá yìí náà ló tún ti gbòde láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi ọlọ́lá tí Fọláṣọlá fún ní kábíyèsí ọlọ́rọ̀ tí sọ̀rọ̀ dọ̀rọ̀ fáwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Àmọ̀tún kíyìn o, akíyìn, akíyìn, akíyìn káàbọ̀ sórí àkọ́tún ètò yìí, ètò wa, eré ìdárayá. Lágbo eré ìdárayá náà la wà láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Ọpẹ́yẹmí Òyìnwọ̀lá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gẹ́gẹ́ bí a ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá lórí ètò ìgbé lórí ètò láti máa ń mú gba àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀ka eré ìdárayá wa ìṣe tí ìgbọ̀ yín, pàápàá jùlọ ní ẹ̀ka eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti máa mú wá sí etí ìgbọ́ yín o, láì jẹ́ kí etí yín ó di tí gbogbo ẹ̀ bí ó ṣe ń lọ ní yàjóyàjó, ní gbígbóná fẹlifẹli. Ẹ̀hẹ́, adúpẹ́ gidigidi lọ́wọ́ iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí, iléeṣẹ́ tó ń ṣe nàpa àwọn náà wọ́n ṣe agbátẹrù ètò yìí. Adúpẹ́ gidigidi lọ́wọ́ wọn o. Báwo ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí ń bẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa? Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ìyẹn, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wẹ́wọ̀n pé ẹ máa ń àmọ̀ pé ẹ máa ń dúró tí wà ń gbòògbà. Ẹ̀hẹ́, báwo lójú ọjọ́ ṣe rí? Ọ̀dẹ̀ ò dàbí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ aláṣẹ àti apàṣẹ ìkànnì yìí tí Ọlọ́run bá mi gbé ìkànnì yìí lé lọ́wọ́, ìyẹn ọmọọba dókítà náà ọ̀sìn. Àdúpẹ́ púpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ́rin túmọ̀ sí Àjàlá Kùsàǹgbà. Àdúpẹ́ gidigidi lọ́wọ́ bàbá yìí lórí gbogbo ìgbà náà ń dúró tì wá lórí ètò. Àdúpẹ́ gidigidi o, àdúpẹ́ kí á ní ní kẹ́ni ó lè ṣe mí. Àdúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Lẹ́yìn eléyìí, ẹ báwo la fẹ́ ṣe gbẹ̀yìn olólùfẹ́ wa náà káàkiri àgbáńlá yìí, gbogbo ìgbàlẹ̀ mọ́ fi ń dúró tì wá ìgbà tí ìṣàwọ̀ lára dátà fún yín, ṣùgbọ́n ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, Ọlọ́run ọba mi ò ní jẹ́ ó bàjẹ́. Ẹ ní tẹ́ lọ́wọ́ wa, àwa náà ò ní tẹ́ lọ́wọ́ yín láṣẹ Ọlọ́run ọba. Tó lọ́jọ́ tó ní bọ́ọ̀lù ìfẹ́ rìn lórí ètò lónìí, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brentford, wọ́n ti fi ọwọ́ òsì, wọ́n ti ní kí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù wọn kó lọ jókòó nílé kí ó máa gba àtẹ́gùn náà fódìdí odindi oṣù 8 gbáko, pé wọ́n tún wá fi ọ̀pọ̀lọpọ̀ òfin dè é, pé òfin tó ń fi dè é yìí pé kò gbọ́dọ̀ tí ẹ̀ kópa nínú nǹkan kan tó jọmọ́ eré ìdárayá fún odidi oṣù 8 yìí. Ẹgbẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà tó ń pe orúkọ rẹ̀ ní Tony ni wọ́n sọ pé ó dàbí pé àìsàn tẹ́tẹ́ ó ń ba jà, ó ti ń bá a fínra. Eléyìí ló wáyé látàrí pé ó lọ fi owó ṣe tẹ́tẹ́ lórí pé kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù òun kó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ 13 ọ̀tọ̀ọ̀tọ̀ nílé, tó sì gbé òbítíbitì owó lé lórí pé òun mọ̀ pé tó bá gbá bọ́ọ̀lù ẹ̀ ńṣe ni wọ́n pàdánù. Eléyìí wọ́n á sọ pé kì í ṣe nǹkan tó ṣẹ̀ bẹ̀rẹ̀, bó ti ń ṣe láti nǹkan bí ọdún 2017 tẹ́gbẹ́ ìwọ̀nba ìgbà tí wọ́n bá ti kẹ́fìn pé ó ti lọ kó ṣe kìíní yìí, òun sì tún ní ó jẹ́ àtàmátàsé fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ goal scorer wọn níbẹ̀. Eléyìí ló fà á tó jẹ́ pé àwọn náà wá wò pé ẹni tó ti mọ̀ pé òun ti fi owó sí orí máàcì pé wọ́n ní win, ẹ pé ó di dandan kó make sure pé òun ò gbá bọ́ọ̀lù ọ̀nà àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wá. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ observation, wọ́n ti wá rí i pé arákùnrin táwọn bá ní kó tẹ̀ wájú báyìí yóò máa ṣe àkóbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn. Wọ́n ti wá ní kó lọ lé, kó máa lọ ṣe fàájì náà fún odidi oṣù 8 gbáko. Kó odidi oṣù 8 gbáko, wọ́n ní kó máa fi ṣe fàájì nílé, kò sì gbọ́dọ̀ kópa nínú eré ìdárayá kankan bó tilẹ̀ wù kó mọ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ arákùnrin yìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ ẹ̀ ṣe lọ. Yìnyín àgbọ̀n ti Premier League, ẹ jẹ́ ká lọ sí ẹgbọ́n Premier League wa ní ọjọ́ tàná. Ẹgbẹ́ gbọ́dọ̀ Manchester United àti ẹgbẹ́ gbọ́dọ̀ Chelsea ń ṣe ni wọ́n pàdé ara wọn, ṣùgbọ́n tí ẹ̀kọ́ òṣojú mímu fún ẹgbẹ́ gbọ́dọ̀ Chelsea, níbi tí Chelsea ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, nígbà tí ẹgbẹ́ gbọ́dọ̀ Manchester United tó nà wọ́n pẹ̀lú àmì ayò 4-1 ṣoṣo. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti Chelsea, ojú ọjọ́ ò ṣe dáadáa fún yín o, ojú ọjọ́ ò ṣe dáadáa lọ́dọ̀ tí wọ́n ń bẹ̀ tó. Ní ọjọ́ títí ọ̀la, báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ṣe wáyé ní àti ọjọ́ tọ̀la lọ ní àgbòtí Premier League àti igun àwọn tí ó kàn? Ní France League One, Angers àti Troyes yóò jọ kojú ara wọn, Clermont àti Lorient wọ́n kojú ara wọn, Lens àti Ajaccio wọ́n kojú ara wọn, bẹ́ẹ̀ ni Lille àti Nantes àwọn náà kojú ara wọn. Lyon yóò máa kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Reims, Marseille àti Brest ó máa kojú ara wọn, Montpellier àti Nice àwọn kojú ara wọn, Rennes àti Monaco wọ́n kojú ara wọn, àti Strasbourg pẹ̀lú PSG àwọn náà kojú ara wọn, Toulouse àti Auxerre àwọn náà wọ́n kojú ara wọn. Ní orílẹ̀-èdè ti Germany, ní agbọn ti Bundesliga, Mönchengladbach àti Augsburg àwọn náà wọ́n kojú ara wọn tó bá ti ní ọ̀la ní agogo 3 ó kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán. Bẹ́ẹ̀ ni Bochum àti Bayer Leverkusen náà kojú ara wọn, Dortmund àti Mainz wọ́n kojú ara wọn, Eintracht Frankfurt àti Freiburg wọ́n kojú ara wọn, FC Köln àti Bayern Munich wọ́n kojú ara wọn, RB Leipzig àti Schalke àwọn náà wọ́n kojú ara wọn tó bá ti di gbogbo ẹ̀ ní agogo 3:30 ọ̀sán lè máa wáyé. Bẹ́ẹ̀ ni Stuttgart àti Hoffenheim, Union Berlin àti Werder Bremen pẹ̀lú Wolfsburg pẹ̀lú Hertha Berlin àwọn náà ni wọ́n tún kojú ara wọn ní ọ̀la yìí. Bákan náà, tá bá lọ sí ìtàlọ́lágbó ti Serie A níbẹ̀, Salernitana àti Udinese wọ́n kojú ara wọn ní aago 3 gẹ́gẹ́ ní ọ̀sán. Bẹ́ẹ̀ ni Spezia àti Torino ní aago 3 ọ̀sán bákan náà. Bẹ́ẹ̀ ni Fiorentina àti AC Roma, AS Roma, àwọn náà wọ́n ó kojú ara wọn tó bá ti di aago 6 ìrọ̀lẹ́. Inter Milan àti Atalanta, àwọn ó kojú ara wọn tó bá ti di agogo 9 ó kù ìṣẹ́jú 15. Bẹ́ẹ̀ ni yóò ṣe lọ níbẹ̀ àwògedengbe. Ní agbo ti La Liga, bóun ni wọ́n ṣe lọ ní agbo ti La Liga? Sevilla àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid làwọn ó jọ máa kojú ara tiwọn tó bá ti di ní ọ̀la ọ̀hún. Ẹ̀kú ojúlọ́nà, ẹ̀sìnkú ìtẹ́tílẹ́kọ̀ọ́. Ní àgbọn tí bí ẹ mú gbàgbé pé iléeṣẹ́ tó ṣe nàpa, àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò yìí tó ń jẹ́ kẹ́ ẹ máa gbọ́, tó ní ká máa mú wá sí etí ìgbọ́ yín gbogbo ìgbà, tó yẹ pé ẹ̀yin náà fi ń gbádùn ẹ̀, tó ń sìnkú kan jòkó sí yín létí, tó sì ń sìnkú kan kù yẹbẹyẹbẹ. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ làṣẹ kìíní ọ̀hún sí. Kó tó di pé a lọ sí bí wọ́n ṣe mú wa àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé ní ọjọ́ ti Sunday, ìyẹn ní ọ̀túnla, kó tó di pé a mú ẹnubà ní kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa ná. Ìgbà tí a bá dé padà, a wà mú eléyìí wá sí etí ìgbọ́yìn kó tó di pé a mọ̀ síbẹ̀, a mọ̀ dágbére ní orí ètò. Amójú ẹ̀rọ mi láti ilé agbára lókè lọ́hùn, bá mi gbé kíní ọ̀hún òkè náà, mò ń bọ̀, n ò tí ì dé. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa o. Báwo ni Premier League yóò ṣe lọ ní ọjọ́ ti Sunday? Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal àti Wolves wọ́n kojú ara wọn, nígbà tí Aston Villa pẹ̀lú Brighton, àwọn náà jọ máa wòyá àjà. Brentford àti Manchester City náà wọ́n kojú ara wọn, gbogbo ẹ̀ ní aago 5:30 ìrọ̀lẹ́ ni. Chelsea pẹ̀lú Newcastle ó kojú ara wọn. Crystal Palace àti Nottingham, àwọn náà jọ ta kàngbọ̀n. Everton àti Bournemouth náà wọ́n jọ pàdé. Leeds àti Tottenham, àwọn náà jọ mọ wòyá àjà lórí pápá. Leicester City àti West Ham náà wọ́n jọ pàdé o. Manchester United àti Fulham, àwọn náà pàdé. Southampton pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool, àwọn náà pàdé. Ní agbọ́n ti Ìtàló ní Italy, ní Serie A níbẹ̀, Verona àti Empoli wọ́n pàdé. Bologna àti Napoli. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Monza àti Leeds, Lazio àti Cremonese pẹ̀lú Juventus àti AC Milan, àwọn náà wọ́n jọ máa pàdé o. Bẹ́ẹ̀ ni ní agbọ́n ti La Liga, Almeria pẹ̀lú Valladolid, àwọn pàdé o. Athletic Bilbao pẹ̀lú Elche wọ́n pàdé ní aago 7 ìrọ̀lẹ́. Atletico Madrid pẹ̀lú Real Sociedad, àwọn náà pàdé ní dédé aago kan náà. Barcelona àti Mallorca wọ́n máa pàdé tó bá ti di aago 7 ìrọ̀lẹ́. Cardiff City àti Celta Vigo, Getafe, Osasuna, Girona àti Betis, Rayo Vallecano àti Villarreal. Bẹ́ẹ̀ ni Valencia àti Espanyol, àwọn náà yóò jọ máa kojú ara wọn ní ọjọ́ Sunday kan náà. Kó tó di pé a wà máa lọ lórí ètò, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ títí eléyìí tí ó lọ lọ́wọ́ tó jẹ́ ti àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tí ọjọ́ orí wọn wà ní abẹ́ 20 ọdún eléyìí náà, Colombia yóò kojú ẹgbẹ́ gbábọ́ọ̀lù Senegal, Japan àti Israel, Iraq pẹ̀lú England, Tunisia àti Uruguay, Honduras àti France pẹ̀lú South Korea àti Gambia. Bí kíní ọ̀hún ó ṣe lọ máwọn fẹsẹ̀wọnsẹ̀ wò bó ṣe lọ ní ọjọ́ Sunday náà, láṣẹ Ọlọ́run, láṣẹ aláwùrábí. Ẹ kó tó di ọjọ́ Sunday náà, ẹ mọ̀ pé a máa ń sọ fún yín pé ẹ ní àǹfààní láti dá sí ètò, ṣùgbọ́n kí ni eléyìí táàmù wá ṣe tí ìgbọ́ yín ní tòní? Ìwọ la fẹ́ fi ọ̀rọ̀ léde lórí ẹ̀. Kí ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea àti Newcastle, kí lẹ̀yin rò pé wọ́n jọ gba? Ẹ fi prediction yín, ẹ fi ṣọwọ́ sí comment section wa. Ẹni yòówù tó bá gba ìbéèrè wa yìí yóò gba ẹ̀bùn láti iléeṣẹ́ tó ń ṣe nàpa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, torí pé ẹni tó jẹ́ aláṣẹ àti apàṣẹ ìkànnì wọn sọ pé ẹni yòówù tó bá ti gba kínní ìbò ṣe yẹ kó gbà á, ó di dandan kí àwọn fún wọn ní ẹ̀bùn. Bẹ́ẹ̀ ni a sì mọ̀ pé kì í bá tì òun ni wọn ò gbọ́dọ̀, wọn ò ní sọ̀rọ̀ kí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹni tó bá ti gba prediction yìí, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea àti Newcastle, kí ni nǹkan tí wọ́n gbà? Ta ni ó jura wọn lọ? Ta ni ó nara wọn? Ẹ fi prediction yìí, ẹ fi sọ̀wọ́. Ibi tá a gé ń péré tèbọn fún tọjọ́ tòní náà, láṣẹ Ọlọ́run, láṣẹ aláwùrà tó á tún pàdé lórí àkọ́tún ẹ̀ tó bá di ọjọ́ Ajé. Kó tó dìgbà náà nǹkan, Ọpẹ́yẹmí Òyìnbó ló ń dágbére lórí ètò pé adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ò lọ́tùn lósì, níwájú lẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́ oníyàn ó ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ náà, ẹ̀kú àìbínú. Adúpẹ́ pé máa ń dúró tì wá gbogbo wa. Àwọn aláṣẹ àti apàṣẹ ìkànnì, adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá, gbogbo àwọn mójú ẹ̀rọ wa látòkè délẹ̀, gbogbo wọn pátápátá náà là dúpẹ́ fún. Tó a máa fẹ́ lẹ́yìn ṣe lọ, torí pé àìbóníṣòwò àdégbé egbò èyí náà tó a máa lọ kó tó di ọjọ́ Ajé náà. Ẹ máa ṣe jẹ́jẹ́, má báyọ̀ ara jà ní kúwà. Ó dàbọ̀.
Here for Erling Haaland.